Àfijọ́ orin tí ṣe tí ní gbọ́mi gbọ́mi pèdè mọ́bẹ̀dẹ̀ jẹ́ ọmọ alájí àgbà. Iṣẹ́ mi orin owó mi ètè. Jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo jòkó sí àbẹ̀ òun. Àánú Olúwa pọ̀ ní kí n wá bá òun kí bàbá òun. Ó ní bàbá òun ṣe nínú rẹ̀. Dígí tọ́mọ fi wojú. Bàbá ẹ nífẹ̀ẹ́ lẹ́yìn dágbére fáyé ọdún ayọ̀ ńlẹ̀ sí mọ́ṣẹ́. Orin bá mi lọ́nà kò ṣe rí. Iṣẹ́ mi orin òwò mi ètè. Àròyé ni òrí lókè ọjà tí mo kó wá sílé. Bàmí Adékúnlé ni mo wá kí. Ọmọ Fátúwà ṣe onídàkùnmọ̀dá gọ̀jọ̀gọ̀jọ̀ ìkùnà oníkó ọ̀ ní kàbùkù. Adékúnlé. Bílẹ̀ lọ bá wà ní owó dé. Ẹ̀yìnkùlé lọ bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀. Yàrá lọ bá wà ní ọwọ́ kọ́kọ́ lé wa. Ìjọ ní ìjọ ẹ̀yẹ rẹ ni mo ń dábí ẹ̀dùn kọ́mọ ọ̀rọ̀ bí òwe. Bàmí ò ní o. Dákun mọ́ máa bínú pé mo bá ọ láyé mo pè ọ́ ló kọ. Àánú Olúwa ló ní mọ́ ké tọ̀tọ̀tọ̀. Torí lóko lóko náà pọ̀ baládé. Àṣàkẹ́ ọlámọ ní lóko lóko náà pé gbajúmọ̀ láwùjọ. Àgàgà kó wá jọmọ wọn ní ìlú Ọ̀wọ̀. Ọmọ lọ́pọ̀ dà. Dákun wá gbóhùn ẹnu mi kò náà ní kò hàn ní kàbùkù. Adékúnlé ọkọ yé mi mo túráyọ̀ mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀. Akàwé gboyè, akàwé gboyè, onímọ̀ tó ti fi mara yòókù ogún ọdún. Ọkùnrin dùn hàn nífẹ̀lẹ́ yìí dágbére fàyè ọdún ayọ̀ ń lọ sí mọ́ṣẹ́. Adékúnlé ọ̀níṣẹ́lẹ̀ yìí tọkọ dágbére fáyé. Ikú oníjọ́mọ̀gbà lọ́wọ́ rẹ̀ àrùn oníwòsàn ọmọlẹ́bí ewúrẹ́. Ọ̀rí bẹ́ẹ̀ olóko sábà pẹ́ nígbà ọmọ dàbí èwe ni ọmọ bí ọbẹ̀ níbẹ̀ ṣọ tẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ lọ. Adékúnlé ọmọ ní o, ọkọ yẹ mi mo túráyọ̀. Dákun máa dàgọ́ jọ̀gọ̀jọ̀ adúmára dára rẹwà lọ́kùnrin aṣọ ṣe dédé ara. Bá mi ò ní bí ó bá ṣe ọmú tí bẹ́ẹ̀ láyà obìnrin ni àtìlẹ̀kẹ̀ tí bẹ́ẹ̀ nídìí ìyàwó. Bàmí Adékúnlé ò bá lẹ́wà jòbìnrin lọ Àṣàkẹ́ ọlámọ wípé ẹ̀wọ̀n níyé wí. Ọmọ lọ́wọ́ mọ́dẹ̀mọ́dẹ̀ mọ́mọ́rílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lọ́wọ́ ooo Adékúnlé máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ìkònà onígbò ọ̀ ní kàbùkù. Ọjọ́ kan là á tẹ́ ojoojúmọ́ lójú tì ní. Ọ̀ní tẹ́ ojú òní tì ọ́. Ọ lè mọ ṣe ipa rẹ̀ ó sì mọ́ká ní. Bàbá o, òní bá wọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́, òní bá wọn nájà wàràwàrà. Ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀ àrùn òní wọlé tọ̀ ọ́ wa. Ọmọ lọ́wọ́ ọmọdé, ọmọ aláfọ̀ gbogbo dẹ múmú. Ǹlẹ́ ọmọ ọlọ́mọ dáná boríkìlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Bàbá o, dẹ́kun máa dá gọ́jọ́gọ́jọ́. Ọkà ò dàbí iyán o, nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Iyán àbára funfun, àmàlà ọ̀bàrà sẹ̀lẹ̀. Ìran bàbá yín ò jalè rí ojú olóko ni bàbá yín ti mú tiwọn. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mẹ́kúnmẹ́kún, ẹ̀gbọ́n àánú mi, ṣebí lùtà gan ni. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mẹ́kúnmẹ́kún, ẹ̀gbọ́n àánú mi, mo ní lùtà ìyá. Wọn lu kóṣó lónìí, ọba tí joyè lórí ilé, wọn lákèrè lónìí, ọba tí joyè lórí àtẹ. Ńlẹ́mọ̀ dẹ́gọ̀jọ̀gọ̀jọ, ìkònà oníkó ọ̀hún ní kábùkù. Mo lè kí ọ́ sẹ́kọ̀ọ́ àkété kò ní wọ́n mi, ibi abágbé là á ṣe. Ọmọ Èkó arọ́ mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ o. Èkó tí mo dé tí mo dé tí mo dé tí mo rán kéré tí sáré jẹlẹsẹ̀ méjì lọ́mọ kútere ọní ẹ̀sà lóògùn. Wọn lọ sàní ọ̀sẹ̀ ọgbọ́n ọ̀sẹ̀ kútere ọ̀sán gbòbì kútere ògbòdìdì orí lọ́wọ́ bàbá ẹni. Adékúnlé o, Fátúwà ṣe o, jẹ́ ìmọ̀ pé wọ́n ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ kéèyàn ó tó gbàdọ́rin ojú ti rí, ojú ti rí tòótòtó. Mo bá ọ dúpẹ́, ojú rẹ̀ ò rí bí ọmọ òkú mọ́ lọ́wọ́, àyà òkú mọ́ lórí. Ìwọ náà wáyọ̀ sọnù láàrin wa, àsìkò rẹ tí dùn yí Ọlọ́run wá ní jó tán láéláé.
Kó fọwọ́ pẹ́wú àdàgbàfẹ́rí ìjọbi Àṣàkẹ́ Ọlámọ̀wí bẹ́ẹ̀ wọn ò ní yé ewì. Bó bá ti wá wù kọ́ ọpẹ́ nílé ayé tó ọ̀ní gbọ́mọ gbìn ọ̀ní gbọ́mọ sí láéláé. Ikú ọ̀wá nífìlẹ̀ rẹ̀ ṣòde, àìsàn nífìlẹ̀ rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Yóò dá fún ọyọ̀rọ̀ Ọlọ́run tọmọtọmọ.